Nàìjíríà òun ló ń gbàdúrà jù, àwa dẹ̀ la ní ìṣòro jù. Ẹ̀yin pásítọ̀ yìí náà dẹ̀ ni, àtàárọ̀ ẹ bá àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì, ọ̀sán ẹ bá àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì, alẹ́ ẹ bá àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì, òru náà ni ẹ. Síbẹ̀ ogun ayé wọn ò yí padà. Síbẹ̀síbẹ̀ ìṣòro Nàìjíríà yóò yí padà. Sójú òtì yín ni? Ṣé ti ya wèrè ni? Tó bá nẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ fún yín, àwa tọ́lọ́run gbé dìde, àwa máa sọ̀rọ̀ fún yín. Ṣé ti ya wèrè ni? Adébóyè, Olúkọ̀yà, Sam Òjó, Òjó, Sam Òjó, Sam Olúwayọ, Olúwalọ, ṣé ẹ ti mad ni? Sójú òtì yín ni? Ẹ àwọn obìnrin náà ti wá kọ́ tuntun kóra wọn mọ́ yín. Ẹ níbo ló wà nínú Bíbélì kóbìnrin jáde kó dúró sórí ọ̀tà? Mi ò tí ì débẹ̀, ṣùgbọ́n mo máa condemn yín tó bá yá. Gbogbo ẹ̀yin obìnrin, òótọ́ ọ̀rọ̀ lọ́lọ́run rún àwa wa sọ. Ẹ ò ní nǹkan tẹ́ lè ṣe fún èmi. Èmi Ọlọ́ládé Àlàbá Ṣómiwá, èmi tí wọ́n ń pè ní Bàbá Confam, mo fi ayé àti ọ̀run búra rẹ̀. Bó jẹ́ ti ogun ni, màá bá ti yín jẹ́. Bó jẹ́ pé ti Ọlọ́run yìí náà ni, màá di sọ yìí dànù. Kò sóhun tẹ́ lè ṣe, àkàndá ní àwa. Kí ló dé? Ẹ̀dẹ̀ báyé jẹ́. Ẹ̀yin náà lè máa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, òru náà ẹ tún máa wà bẹ́ẹ̀. Ẹ máa máa pariwo òṣì, ẹ máa máa dorí, ẹ máa máa deceive àwọn ọmọ ọlọ́mọ, all in the name of ẹ fẹ́ 419 wọn, ẹ fẹ́ fraud wọn. Ẹ bá yé àwọn ọmọ ọlọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílùú òyìnbó tẹ́ ti bá yé ẹ̀ jẹ́, tẹ́ ti gbowó lọ́wọ́ wọn, tẹ́ ti bà ayé wọn jẹ́ dànù nílùú òyìnbó. Ẹ ti bà ayé wọn jẹ́, síbẹ̀síbẹ̀ wọn ò rí àyípadà kan nínú ọ̀rọ̀ ayé wọn. Àwọn ń sọ ibi ọ̀run yẹn lásán, àwọn aṣẹ́wó, àwọn ibi ọ̀run lásán lásán, òun náà lóun wà lórí íńtánẹ́ẹ̀tì, á máa gbàdúrà fún àwọn èèyàn, àwọn èèyàn á tún máa ṣàmì. Ó dùn mí fún ìwọ Prophetess Adébọ́lá Ayẹni, ìyá àgbàlagbà tó yẹ pé kẹ́yìn kan ti lọ sinmi. Àwọn tẹ́ ẹ kó mọ́ra nínú ṣọ́ọ̀ṣì yìí, mélòó nínú wọn ló ṣoríire? Ẹ ò tí ì yanjú àwọn yẹn, olè orí íńtánẹ́ẹ̀tì lẹ́ tí wọ́n ń jà kiri. Wòlíì AK-47, gbogbo yín ni mò ń rí, ẹ máa máa dorí báyìí. Síbẹ̀síbẹ̀ ìṣòro Nàìjíríà yìí ṣì wà ń bẹ̀. Sójú òtì yín ni? Ṣé ẹ ti kérésì ni? Àwọn tó ń tẹ̀lé yín, ṣé wọn mọ ohun tí wọ́n ń ṣe mọ́ ni? Ẹ ti yí wọn lọ́pọlọ sódì, ẹ ti yí ọpọlọ wọn sódì, wọn ò dẹ̀ mọ ohun tí wọ́n ń ṣe mọ́. Ẹ ti dè wọ́n mọ́lẹ̀ lórí àdúrà irọ́ tí ò ṣe. Kò sí nǹkan kan tó ṣe. Tẹ ẹ bá mọ̀ pé ẹ ní Ọlọ́run tòótọ́, ẹ pe Ọlọ́run yín, kémi pe Ọlọ́run mi. Tí ikú ò bá pa yín, ẹ pè mí lọ́mọ àlè. Ẹ̀yin ẹ bá mọ̀ pé tòótọ́ Ọlọ́run ló pè yín, tẹ ẹ bá mọ̀ pé ní tòótọ́ kì í ṣe olè lẹ wá jà lórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn kan lẹ wá gbà lórí íńtánẹ́ẹ̀tì, owó àwọn èèyàn kan lẹ wá gbà lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin ẹ pe Ọlọ́run yín kí n pe Ọlọ́run tèmi. Mo fi ayé àtọ̀run búra ẹ máa ṣẹ̀sìn ni gbogbo yín. Àtàdébóyè fúnra ẹ, who are you? Àtolúkọ̀yà, ta ni yín? TB Joshua, ta ni yín? Ẹ máa sọ pé ìdí tẹ́ ẹ ṣe fẹ́ sọ̀rọ̀ ni wípé àwọn crowd yín, ẹ ò fi tó pé nǹkan tẹ́ ẹ fẹ́ sọ yẹn wọn ò like ẹ̀. Ṣé nǹkan tọ́lọ́run rán yín nìyẹn? Ẹ̀yin ẹ sun tọ́lọ́run rán yín. Bí èèyàn bá máa like yín, á like yín. Ohun tọ́lọ́run rán èmi lèmi sọ. Bọ́ bá like mi kọ́ like, bọ́ bá like mi, it is not necessary. Wọn ò ní like yín mọ́, wọn ò ní máa fún yín lówó mọ́, wọn ò ní nǹkan tẹ́ ẹ ṣe sọ̀rọ̀ nìyẹn. Àrùn ẹ̀yin náà kẹ́ sọ, ṣùgbọ́n ẹ ò lè sọ nítorí pé ẹ ti jẹ́ dodo, ẹ ò lè sọ dodo. Irọ́ lẹ̀ ń pa fáwọn èèyàn, dẹ̀ ń dowó lọ́wọ́ wọn. Apostle Sulaimon, ṣerú ẹ ló jẹ́ kéèyàn tó máa tẹ̀lé ìwọ tó parọ́, tó parọ́ báyìí ní ọdún tó kọjá, ó ti dàgbé, ó parọ́, oníyàn kan wà nínú tọ́ílẹ̀tì láti France, ó dé Germany. Ṣé irú ẹ ló tún yẹ kí èèyàn tún máa tẹ̀lé tó bá ń ṣe wípé ó ní kọ́kọ́ tẹ́ fi di àwọn èèyàn mọ́lẹ̀? A lot of atrocity yìí ló ti jáde. Ẹ wọ́n máa ṣe bíi saint. Irú àwa ilẹ̀ máa ní pé àwa ò mọ Ọlọ́run. Irú àwa ilẹ̀ máa pè pé àmọ́ àwa kẹ̀, Ọlọ́run ò pè wá. Ẹ máa ṣe bíi saint bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ò pè wá. Ta ni kì í ṣe ẹlẹ́ṣẹ̀? Ẹlẹ́ṣẹ̀ ni mí. Ìwọ tó lóun jókòó yìí gan tó péré saint, òpùrọ́ ni, ẹlẹ́ṣẹ̀ ayé àtọ̀run ni. Ẹ pọ̀ gan bẹ́ẹ̀.
Arán mi sí gbogbo yín. Àfìgbà tẹ́ ẹ bá yí padà, tẹ́ ẹ bá yí padà, mo máa bà career yín jẹ́ lórí Facebook yìí. Ẹ lọ bèrè mi dáadáa, ẹ lọ bèrè mi lọ́wọ́ ẹ Sam Ojo, ó mọ̀ mí dáadáa. Ẹ lọ bèrè mi dáadáa lọ́wọ́ Kékeré Jésù, tọ́pẹ̀ Kékeré Jésù, ó mọ̀ mí dáadáa. Ẹ lọ bèrè mi lọ́wọ́ ẹ kí ló ti Dami Paul, ó mọ̀ mí dáadáa. Ṣọlọ́run ràn yín kẹ́ wọ́n máa dowó lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ dá táìtì, ẹ má máa mú account yẹn, má máa gbé sórí ikọ̀ tẹ̀ ń ṣe nítorí kí ìtẹ̀bẹ́ fọwọ́n náà àwọn èèyàn ní kọ́ lè fún yín lówó. Kí lẹ fi ń ṣe? Ọlọ́run dowó ni, ọpẹ́ lọ́lọ́run ń jẹ. Ẹ ẹ̀dẹ̀ fún Ọlọ́run ní ọpẹ́ yìí. Àdúrà ní ṣá, oṣù àtàjẹ́ yìí ṣá lẹ máa máa gbàdúrà pé kó kú. Ẹ̀yọ̀ kan lórí kíní kan ló pa ẹ́, kíní kan lẹ máa máa gbàdúrà. Ṣé owó lọ́lọ́run ń gbà àbí ọpẹ́ ló ń gbà? Ọpẹ́ yẹn ò fún Ọlọ́run mọ́. Ọ̀rọ̀ pé ẹ fẹ́ pàjẹ́, ẹ fẹ́ poṣó, ogun yìí, ogun lé ìdílé ìyá wọn ló ń ṣe wọ́n, ìdílé bàbá wọn ló ń ṣe wọ́n, òun lẹ̀ tẹnu mọ́. Ọlọ́run ò gbọ́ àdúrà yẹn mọ́. Ẹ wo bí Nàìjíríà ṣe rí lẹ́nìí ládùúgbò, ẹ ṣe gbàdúrà tó, síbẹ̀síbẹ̀ Nàìjíríà ń bàjẹ́ lójoojúmọ́. Kí ló dé? Ẹ lọ sí mi ẹ̀dọ̀. Ọlọ́run ò gbọ́ àdúrà yín mọ́. Ẹ lọ sí mi ẹ̀dọ̀. Oṣó kọ́ ló ń ṣe wá o, mo tún ti sọ lẹ́ẹ̀kan sí. Àjẹ́ kọ́ ló ń ṣe wá, èmèrè kọ́ ló ń ṣe wá, àwa fúnra wa là ń ṣe ara wa. Ìjọba Nàìjíríà ló ń ṣe wá. Ẹ jẹ́ kí ìjọba Nàìjíríà tún lu yìí ṣe tán. Tó bá tún ṣe tán, máa pé a ò ní gbàdúrà púpọ̀ mọ́. The only thing tá a máa ṣe ni pé a máa máa yin Ọlọ́run. Ìyẹn gángan dẹ̀ ni Ọlọ́run fẹ́ ká máa yìn lójoojúmọ́. Ìyẹn lọ́lọ́run fẹ́. Àdúrà lẹ́yìn gbà, àdúrà yín ti dohùn ríra sí Ọlọ́run. Gbogbo ẹ̀yin wòlíì wèrè tẹ kóra yín jọ sórí Facebook tẹ́lẹ̀ ń gbàdúrà. Èmi sì tún máa sọ́dọ̀là. Tẹ́ ẹ bá lè clear ara yín, ẹ jáde. Owó lẹ wá ń dà lórí Facebook. Ayé àwọn ọmọ ọlọ́mọlẹ ti bàjẹ́. Ẹ ronú tàwọn tó wà nínú òtútù nílùú èyìnbó. Ṣé ìfẹ́ tinú wọn ni láti wà ń bẹ̀? Ìfẹ́ tinú wọn kọ́. Ohun tí Nàìjíríà sọ wọ́n dà ló mú wọn wà nílùú èyìnbó. Ta ló fẹ́ jókòó síbẹ̀ tíyàwó ẹ̀ máa wà ń bí, tọ́mọ ẹ̀ máa wà Nàìjíríà? Ta ni gbogbo yín dẹ̀kẹ̀rí lẹ̀ ń rí ọmọ yín, gbogbo yín lẹ̀ ń rí aya yín lójoojúmọ́. Ẹ tún ní àlè tẹ̀ ń bá sùn. Gbogbo ẹ̀yin pásítọ̀ yìí, ẹ ro tí wọn mọ́ ti yín. Ẹ ihun tó jẹ́ ká tá a jọ dójúmọ́, ẹ jẹ́ ká jọ dójúmọ́ Yorùbá Nation pé ká lè dòmìnira. Àdúrà wèrè lẹ́ ń dá kiri, àdúrà tolúwa ọ̀dọ́ lẹ́ ń dá kiri. Mi ò tí ì dé o, mo sì ń bọ̀. Mi ò dẹ̀ kíà nípa gbogbo yín. Ohun tó báwọn yìí ní kẹ́ ẹ ṣe. Èmi ń retí assassin yín, mo ń retí oníkálú anybody yín. Èmi ni mo sọ fún yín, ẹ mọ̀ wípé kékeré la tá ń kéré, ṣùgbọ́n kì í ṣe mímì fẹ́ díẹ̀. Tẹ́ ẹ bá try ẹ̀, mo fi ayé búra, a máa lie down. Gbogbo àwọn tẹ́ ẹ rán wa, wọ́n máa jókòó sílẹ̀ báyìí, wọ́n á máa tú àṣírí yín síta lẹ́yọ kọ̀ọ̀kan. Mi ń bọ̀, mi ò tí ì dé, ṣe ń gbọ́ mi? Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, Yorùbá Nation máa dúró. Kò sóhun tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ò dẹ̀ ní wá jèrè ẹ̀ àfi tẹ́ ẹ bá join ní Yorùbá Nation. Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin wòlíì èké tẹ́ wà lórí Facebook tí ẹ ń sọ pé àgúnlá kò sí nǹkan tó kàn yín, Yorùbá Nation máa dúró, ṣùgbọ́n gbogbo yín ẹ ò ní jèrè ẹ̀ láyé àti ọ̀run àfi tẹ́ ẹ bá join ní, kẹ́ ẹ join ní movement yìí, kí gbogbo wa jọ ṣe. Tí Adébóyè bá dìde, tí Olúkọ̀yà dìde, tí Kúmúyì dìde, tí Oyèdépò ó ti ń try gbogbo ìgbàlóye ló ń sọ̀rọ̀. Even Pastor Chris náà, Pastor Chris Ọ̀yákìlómẹ̀, ojoojúmọ́ ló ń sọ̀rọ̀. Tí gbogbo wa yìí bá wá dìde, ṣèjọba tó wà ní kò tó wà náà? Ọlọ́run máa dóhun wa, ṣùgbọ́n tó pé ohun yìí ò ráìmù, Ọlọ́run ò gbọ́ yín mọ́. Ìyìn ló ní kẹyìn, àdúrà wèrè lẹ́ ń gbà kí.